Ẹ káàbọ̀ sórí ètò tèmi. Division la tún gbé wá. Fún àwọn wa bá rí question yìí, yálà nínú assignment ni tàbí nínú objective, ẹ̀rù máa bà wọ́n pé ìwo ni máa divide. Ẹlòmíì, ọmọ mi ò tiẹ̀ like division at all, àmọ́ ó easy. Mélòó ni ó easy? Mathematics easy. Ẹ mọ̀ pé bíbí náà easy, àbí ẹ̀yin ìyá wa? Mathematics easy ní èdè Yorùbá. Kí wọ́n bá máa kọ́lẹ̀, ṣé mọ̀ pé workings ni wọ́n ní kọ òyìnbó kankan lẹ̀, so yóò yé wọn. Kí ni nǹkan tó máa ṣe? Nínú objective ni ẹ ti rí question báyìí. Ọmọ ìyá mi kọ ṣe kí ni? Plus one, add one mọ́ three yìí, kí ló máa fún ẹ? Four. Answer nìyẹn. Ṣé wípé kò le? Eléyìí 18, kí ló máa ṣe? Add one mọ́ plus one, kí ló máa fún wa? Two. Answer nìyẹn. Àbí 18 divided by 9 kò ṣe two? Eléyìí, báwo la ṣe máa ṣe? Ìyẹn ni question. Ẹ bá mi gbé fọ́mọ yín tó wà ní JS1. Ẹ subscribe, ẹ share, ẹ share fún gbogbo orí WhatsApp yín ni. Ó yá, kí ni ìdáhùn? Ẹ fi ránṣẹ́ ní comment section. Èmi náà dúró dè yín bẹ́ẹ̀. Ó dàbọ̀.